Ẹ kú ọjọ́ mẹ́ta, èèyàn ló fẹ́ ta Ọlọ́run. Orí ọ̀rọ̀ blasphemy náà la wà, orí ọ̀rọ̀ blasphemy la wà. Mo fẹ́ fi message kan hàn yín táwọn Muslim Association tí wọ́n text síra wọn wípé on 22 protest máa wà. Ẹ wo message yẹn. Ok, táwọn sọ̀rọ̀ blasphemy, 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 tipẹ́tipẹ́ ni blasphemy ti ń lọ láàrin wa ní àwùjọ wa táwọn èèyàn ṣàkíyèsí. Ṣùgbọ́n nǹkan tó bá ti kan mùsùlùmí ní mọ́ fa ìjà ni. Nǹkan tó bá ti kan mùsùlùmí ní mọ́ fa ìjà ni. Bọ̀bọ̀ yìí, Jamiu Adépọ̀jù, Jamiu Adégúnwà àti Yusuf Adépọ̀jù, àwọn méjèèjì tí wọ́n ti máa ń blasphemy yẹn, ó ti máa ń ọkọ lọ́dọ̀ tí wọ́n tipẹ́ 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 tipẹ́. Tẹ́ ṣàkíyèsí, ẹ wo fídíò yẹn.
Ẹ wá ń pe Jésù lọ́lọ́run, ẹ̀ṣẹ̀ ní o. To salvation.
Ènìyàn ní Jésù,
Ẹ má pè é lọ́lọ́run mọ́ o.
Mo bọ̀.
Ènìyàn ní Jésù, ẹ má pè é lọ́lọ́run mọ́.
Bá a ṣe ń jẹun, bá a ṣe ń wọṣọ, bá a ṣe ń sùn, Ó lo pílò, ó lò rọrí,
bẹ́ẹ̀ ló ń jẹun, bẹ́ẹ̀ ló ń wọṣọ, bẹ́ẹ̀ ló ń sùn. Ó lò rọrí, ó lò rọrí.
Ènìyàn ẹ má pè é lọ́lọ́run mọ́.
ní Jésù,
Ìwà olóòdà sí Jésù wù náà ń fẹ́ mọ̀.
Nípa ká máa ní sùúrù.
Ká máa ní sùúrù. Jésù ó ń ṣe kíní kan ìpè ní ó fẹ́ fi wà jọ ìwà kẹ̀ ẹ̀. Jésù sọ bẹ́ẹ̀ o, ó lẹ́yìn aṣèrè afọ́jú yìí, ṣé wà pẹ̀lẹ́ nìyẹn?
Ẹ̀yin aṣiwèrè.
Ṣé tó bá sọ ẹ̀ sí wọn nígbà etí ẹ̀ bá pé mo fi jọ Jésù ni?
Ẹ̀yin aṣiwèrè.
Àbí ẹ̀yin afọ́jú?
Ẹ̀yin afọ́jú aláìmọ̀ye.
Jésù, wọ́n ní Jésù kì í ṣe kí ni?
Kò kí ń parọ́.
Kò kí ń pa irọ́. Sọ́wọ́n gbé ìṣirọ́ yẹn ni tù yẹn dànù. Kí ló dá lẹ́nu Jésù fẹ́ tẹ̀lé sẹ́? Jésù ó ṣe kí ni?
Kò ságbèrè.
Ẹ farabalẹ̀, wọ́n fẹ́ wá gbèrè Jésù o. Bó la gbèrè ti máa ń bẹ̀rẹ̀ náà? Ǹjẹ́ mo ìjókòó yìí sìn kóbìnrin kankan wà fine girl, kó dẹ̀ kúnlẹ̀ sí di ọ̀dọ̀ ẹ̀ báyìí, kó dẹ̀ máa fi irun nù mí lẹ́sẹ̀, ṣé kò ní máa dùn mọ́ mi níta gbangba?
Sírí pèrèrò.
Bó ló ti ń bẹ̀rẹ̀ náà? Ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ ni Jésù ṣe o.
Fídíò tẹ́ wò tán yẹn, ó ní fídíò Jamiu Adégúnwà àti Yusuf Adépọ̀jù ní tá à ń sọ nípa blasphemy. Máa yìí, Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n kọrin kan, wọ́n ní ta ló pa Jésù, kinní kan ló pa Jésù, wèrè kan ló pa Jésù. Wọ́n kọrin yẹn nígbà yẹn. Ẹ believe pé wọ́n kọrin yẹn, Kírísítẹ́nì kankan kò sọ̀rọ̀. Ṣe bá làájì làwọn, wọn ò ṣe fi kinní kan pa ànábì sọ̀rọ̀. Àbájọ tẹ́tẹ́ tí kọrin, àtàlájì Pasuma, àtàlájì Saheed Òṣùpá, gbogbo wọn alájì Wasiu Ayinde, ẹ jẹ́ eré kankan kó fi ta ló pa ànábì, kinní kan pa ànábì, kinní kan nípa ànábì kí wọ́n fi kọrin. Wẹ́ àmàlẹ́jẹ̀ pé wọ́n á fi kinní kan pa Jésù, kinní kan pa Jésù, wọ́n fi kọrin. Ǹjẹ́ eré Kìrìsìtẹ́nì kankan kó jáde kó sọ pé ah, ẹ̀ ń bú Jésù wa o, ẹ̀ kíní Jésù wa o, ẹ̀ Jésù wa rí báyìí o, ẹ̀ wá ní kinní kan pa Jésù wa? Ṣé Kìrìsìtẹ́nì jáde? Wọn ò lè jáde torí kó dàbí ẹni pé àwọn náà sùúrù sí i. Ó yẹ pé tó bá ti wá di pé wọ́n bá ti tàbùkù Rasulullah, táyì sọ̀rọ̀ Muhammed, lẹ́yìn fẹ́ máa ń jà. Ṣé òjíṣẹ́ kan ju òjíṣẹ́ kan lọ ni? Táyì pé Kírísítẹ̀nì kan ló kọ níyẹn, táyì pé Kírísítẹ̀nì kan ló kọ níyẹn tó dárúkọ Muhammed, ṣẹ́ǹké tó yẹ pé ta ló pa Muhammed àbí yẹn kan tó sá sọ̀rọ̀ tó àdìlẹ́jẹ̀ Muhammed, ṣé ẹ̀mọ̀ káwọn mùsùlùmí àjà wọ́n á jà gan, wọ́n lè pe nọ́mbà ẹ̀ pa, wọ́n lè pe pa, wọ́n lè dáná sun. Mi ò mẹ̀rọ̀ pé ẹni yẹn máa jáde studio yẹn, tó jáde studio yẹn, tó ní yẹn bá ti jáde. Ẹ wo, ẹ fún àpẹẹrẹ, ẹ wo fíìmù àyè Ọdúnladé Adékọ́lá tó ṣe fíìmù tó act ẹlẹ́yà ń bẹ yí pé wọ́n lẹ́yà lójú ooru kìnnìkan kìnnìkan, tẹ́ àwọn àfa ẹlẹ́yà tí wọ́n sọ pé àwọn ò pa ṣùgbọ́n kàn á tẹ̀lẹ́yà, ó kàn á tẹ̀lẹ́yà ni. Bọ̀bọ̀ yìí fast, ọmọ Fẹ́mi Fálànà tó kọrin tó lo ẹlẹ́yà nínú music video, wọ́n text message sí wọ́n láwọn pa, wọ́n láwọn ṣe kìnnìkan nìkan. Ó wá ní kó máa torí àwọn yẹn ìdílé lọ́ọ̀yà làwọn, ó ní kó máa bọ̀ ní kóòtù.
Nígbà tó ní kí wọ́n mọ̀ bọ́ńkọ́ọ̀tù, ìkẹ́kọ̀ọ́ yọjú. Nígbà tí ẹ̀yin ń bu ẹnu àtẹ́lu àwọn òjíṣẹ́ tiwọn, tẹ́ ń bu àtẹ́lu àwọn òjíṣẹ́ wọn, ẹ̀yin ò dẹ̀ fẹ́ kó bu ẹnu àtẹ́lu àwọn òjíṣẹ́ tí tipẹ́tipẹ́ lẹ́tí mọ́ sọ pé ẹ kinní kan èṣù mọ́ ṣe mí, èṣù mọ́ ṣe kinní kan kinní kan. Èṣù yẹn òjíṣẹ́ ilẹ̀ Yorùbá ni, àwọn ìdílé kan ló ń sìn. Saheed Shittu, ẹ sáà gbọ́ gbogbo tó wí nípa Ọ̀rúnmìlà, tó sọ nípa Ṣàngó, nípa àwọn tó tún ń bọ.
Dáa fún ẹ Ṣàngó, ẹ̀yin oníṣàngó yà á tètè.
Máa káyà kan bì ṣe ẹgbẹ́ kúrò àti tòsí tó sọ̀rọ̀ nípa pé ẹ mọ́ takò Ọlọ́run tiwa, káàánú mọ́ takò Ọlọ́run tiyín, ẹ mọ́ takò òjíṣẹ́ wa, káàánú mọ́ takò òjíṣẹ́ yín, ẹ mọ́ takò táwa náà gbàgbọ́, kí àwọn náà ẹ mọ́ takò tá a gbàgbọ́, káàánú bá takò tá ẹ gbàgbọ́. Ó ṣàyẹ pé tí ẹ̀yin bá ń takò táwọn Kìrìsìtẹ́nì gbàgbọ́, táwọn oníṣẹ̀ṣe tẹ́ ẹ bá láyé gbàgbọ́, àwọn èyí bá yín jà, tí wọ́n ti wá mẹ́nu bà tiyín, ẹ wà gbé mọ̀mọ́ orí sóòṣìṣẹ́ kan ju òṣìṣẹ́ kan lọ ni, òjíṣẹ́ kan òjíṣẹ́ kan lọ. Tipẹ́tipẹ́ la ti máa ń fẹnu àbùkù bá àwọn òjíṣẹ́ tiwọn. So bẹ́ẹ̀ ṣe táwa mú wa ni pé ìfẹ́ ìfẹ́, ká má jẹ́ pé tó ń ṣẹlẹ̀ Haúsá kó ṣẹlẹ̀ ń bí náà. Báwo la ṣe lè maintain peace yẹn, la ṣe lè maintain ìfẹ́ yẹn, tífẹ́ yẹn á fi máa lọ, táwọn náà fi ní máa ronú, táwọn náà fi ní gbẹ́sìn lérí? Quran chapter 6 verse 108, ẹ̀ka verse yẹn.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè lẹ́yìn Allah.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tó ń pè lẹ́yìn Allah.
Kí àwọn abọ̀rìṣà má bàa bú Allah ní ti àbòsí àti àìmọ̀.
Kí àwọn abọ̀rìṣà má bàa bú Allah nípa ti àbòsí àbí àìmọ̀. Ẹ tó báyẹn. Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè. Kí àwọn abọ̀rìṣà náà má ṣe bá bú Allah tiyín nípa àbòsí, nípa àìmọ̀. Ẹ kà lọ.
Báyẹn ni a ti ṣe iṣẹ́ ìjọ kọ̀ọ̀kan ní ọ̀ṣọ́ fún wọn.
Báyẹn la ṣe iṣẹ́ ìjọ kọ̀ọ̀kan lọ́ṣọ̀ọ́ fún wọn. A ṣe ẹ̀sìn tiwọn fún wọn lọ́ṣọ̀ọ́ fún wọn láti máa worship ẹ̀. A ṣe Islam fẹ́yìn náà lọ́ṣọ̀ọ́ fún yín láti máa tẹ̀lé ẹ̀sìn kálukú, ẹ máa takò.
Lẹ́yìn náà, ọ̀dọ̀ Olúwa wọn ni ibùpadà sí wọn.
Lẹ́yìn náà, Ẹ̀dùn mẹ́yẹn ó ní ọ̀dọ̀ Olúwa wọn, kò lọ́dọ̀ Allah wọn. Definitely ó gbà pé àwọn Kìrìsìtẹ́nì àwọn náà lólúwa, kò sọ pọ́dọ̀ Allah wọn. Sẹ́yìn kò tá pé á pé Allah apọ́dọ̀ Allah níbi padà sí wọn ni, ìyẹn Allah Muslim á kó bẹ́ẹ̀ ní kùrọ̀ sí wọn. Allah ló máa dákọ́ bẹ́ẹ̀ yẹn. Kùrọ̀ náà dárúkọ Allah tí a lọ wọ English, ó kò lọ Lord. Ọ̀dọ̀ Olúwa wọn níbi padà sí wọn. Definitely wọ́n dájọ́ Christian pẹ̀lú bẹ́ẹ̀lì tó gbé dání ni Olúwa ló dájọ́ rẹ̀. Aláwo náà, oníṣẹ̀ṣe, Olúwa tiẹ̀ náà dájọ́ rẹ̀. Wọn ò ní wá fi jáde ìrìn Saudi àbí kí wọ́n lo Allah tí yín dájọ́ rẹ̀. Ẹ ọ̀dọ̀ Olúwa ni bùkúrà sí wọn, ọ̀dọ̀ Olúwa wọn ò ti dájọ́ wọn.
Nítorí náà, ó máa fún wọn ní ìró ohun tí wọ́n máa ń ṣe níṣẹ́.
Nítorí náà, Ó máa fún wọn lórí ohun tó máa ń ṣe ìtí ogun ìtí àti aláwo, oníṣẹ̀ṣe àti àtàwọn Kìrìsìtẹ́nì àtẹ̀yìn mùsùlùmí náà, ojú ọ̀nà lẹ́yìn náà wà. Wọ́n fún yín ní ìròyìn tẹ́ bá ń ṣe níṣẹ́. Kò sọ́pá aláwo dájọ́ wọn, ó lọ́dọ̀ Olúwa wọn. Sọ́tà Suratu kílẹ̀ pé ok, Suratu Al-Maida, ok, Suratu Al-Maida, Suratu Al-Maida sọ chapter kí nìyẹn? Quran chapter 5 verse 48. Ó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Quran chapter 5 verse 48 tá a kà nú first video yẹn, Suratu Al-Maida, Quran chapter 5 verse 48 tó ní aṣọ tíra yìí kalẹ̀ yìí kalẹ̀ fún ọ pẹ̀lú òdodo. Ẹ bá mi kà yẹn náà, aṣọ tíra yìí kalẹ̀ fún ẹ pẹ̀lú òdodo, Quran chapter 5 verse 48.
A sọ tírà Al-Qur'an kalẹ̀ fún ọ pẹ̀lú òdodo.
Bẹ́ẹ̀ ni.
Ó ń jẹ́rìí sí èyí tó jẹ́ òdodo nínú èyí tó síwájú rẹ̀ nínú tírà.
Nínú tíra. Ẹ dúró, ẹ mọ̀ rọ́ọ̀ṣẹ̀ àwọn fọlọ́wà kó wà tá a ti kà fún wà á jẹ́ ká wà mílíọ̀nù sẹ́ àwọn tó yẹ dé iná understand ẹ̀. Aṣọ sí Al-Qur'an fún wọn pẹ̀lú òdodo. Muhammad lálẹ́ Ọlọ́run bá nínú Quran yẹn, ó ń jẹ́rìí sí àwọn tó ti sọ́jú ẹ̀ níwájú tíra Ìnjílà, Tàwọ́rẹ́tà, àbí ṣé wọ́n ní làwọn aṣọ àti Quran padà fún wọn. Ó ń jẹ́rìí sí àwọn tó síwájú rẹ̀ nínú tíra. Ó wá jẹ́rìí sí pé òótọ́ ni Jésù náà mú wá, òótọ́ ni Dáúdà náà mú wá. Ẹ kálọ, ẹ kálọ, ẹ kálọ.
Ó ń wá ààbò fún àwọn òfin inú rẹ̀.
Ó ń wá ààbò fún àwọn òfin inú tíra tó síwájú. Ó fẹ́ protect ẹ̀. Rasulullah wá láti protect iṣẹ́ táwọn Jésù náà wá ṣe ni, kò wá takò.
Nítorí náà, fi ohun tí Allah sọ̀kalẹ̀ dájọ́ láàrin wọn.
Nítorí náà, Wọ́n ní ìrẹ́ Rasulullah tó wá fẹ́ dájọ́ àwọn oníṣẹ̀ṣe yẹn náà, ó lè dájọ́ wọn. Ní tí wọ́n gbàgbọ́ náà ló fi dájọ́ wọn. Tó wá dájọ́ Kírísítẹ́nì, ní tí Kírísítẹ́nì gbàgbọ́ náà ló fi dájọ́ ẹ̀, ó ní fi kùnà ní ìdájọ́ ẹ̀. Ẹ̀ ká lọ.
Má ṣe tẹ̀lé ìfẹ́ inú wọn tó yapa sí ohun tó dé bá ọ nínú òdodo.
Kò ní dáàmú. Ó ní ìfẹ́ inú tiwọn ní tó débọ̀ oníwò òdodo, Quran tá gbé fún ẹ, òun náà complete. So ìfẹ́ inú tiwọn tó wá yàtọ̀ sí tiwọ̀ kánú Quran nìkan ló ní tẹ̀lé.
Olúkúlùkù nínú yín ni a ti ṣe òfin àti ìlànà fún.
Oníkúlùkù ní láti òfin àti ìlànà fún, àṣìlànà fún Christian.
Oníṣẹ̀ṣe àsòfin àti ìlànà fún mùsùlùmí, àsòfin àti ìlànà fún, ẹ mọ́ trespass.
Àti pé tí ó bá jẹ́ pé Allah bá fẹ́ ni, ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run dá pé mo bá fẹ́ ni mi bá ṣe sí ìjọ kan ṣoṣo nínú Allah, ó wà níbẹ̀ nínú Allah, ó tí bá fẹ́ ni ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo tó yá ó yá, torí kíni?
Ṣùgbọ́n nítorí kí ó lè dán yín wò nínú ohun tí ó fún yín ni.
Ọlọ́run fẹ́ dán yín wò, ó fẹ́ dán mùsùlùmí wò nínú tó gbé fún, yóò dán kìrìsìtẹ́nì wò nínú tó gbé fún, yóò dán àwọn oníṣẹ̀ṣe wò nínú tó gbé fún wọn, ó fẹ́ dán ogun wọn wò nínú tó gbé fún wọn. Tọ́nà bá fẹ́ dájú wọn, inú tó gbé fún wọn náà ni wọ́n ti dájọ́ wọn.
Nítorí náà, ẹ gbáwájú ara yín nínú iṣẹ́ rere.
Nítorí náà, Ṣe rí purpose ẹ̀sìn, ṣe rí sẹ́tẹ̀sìn fẹ́ ṣe, tẹ́sìn fẹ́ ṣe ni pé ká jẹ́ ká máa ṣe dáadáa. Mùsùlùmí ṣe nǹkan báyìí fáwọn aláìní, kìrìsìtẹ́nì ìwọ náà ṣe tiẹ̀, aláì oníṣẹ̀ṣe ìwọ náà ṣe tiẹ̀, ẹ máa jowó ara yín bí iṣẹ́ rere, ẹ gbáwájú ara yín bí iṣẹ́ rere. Kì í ṣe pé àwọn kò sọ pé ẹ̀yin Islam, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam nìkan ẹ máa gbáwájú. Ó ní gbogbo àwọn àtàwọn Ọlọ́run tó ń sọ̀rọ̀ gbogbo àwọn ẹ̀yà yìí, ló ń sọ ẹ̀yà, èdè, ẹ̀sìn, ló ń sọ̀rọ̀ nípa gbogbo wọn. Ó wá padà kó wọn wá pé ẹ má fẹ́ lójú ìrere mi Ọlọ́run, kó mọ̀ sí dáadáa, ìwọ ṣe dáadáa, ó gbọ́wájú àrílé bí iṣẹ́ dáadáa. Tí kìrìsìtẹ́nì máa rí pé ah, mùsùlùmí ṣe nǹkan báyìí, kìrìsìtẹ́nì náà yóò tún lọ ṣe nǹkan gidi kan. Nǹkan gidi yẹn ní ó mú lu yín develop. Nàìjíríà ò develop, ojú kan náà la wà, àwa ń jíjẹ ẹ̀sìn èyí tó lọ́n fẹ́ àṣẹ, àwa ń jíjẹ ẹ̀sìn. Tísàlẹ̀ mú story kan wọlé.
Ọ̀dọ̀ Allah ní ibùpadà sí gbogbo yín pátápátá.
Ọ̀dọ̀ Allah ní gbàgbà sí gbogbo yín. Ọlọ́run ní ọ̀yá ọ̀yá, kàtẹ́ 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 kàtẹ́.
Ó sì máa fún yín ní ìró nípa ohun tí ẹ ń yapa ẹnu lé lórí.
Allah wá sọ pé ọ̀dọ̀ Allah ní ibùkúra sí gbogbo yín, yóò wà fún yín nílò nínú tẹ̀yìn apáyé lórí pé à èmi mọ̀ ní tẹ̀mí lọ́lọ́run fẹ́, tiẹ̀ lọ́lọ́run fẹ́, tiẹ̀ lọ́lọ́run fẹ́. Tẹ́ bá ti wá lọ́dọ̀ Allah, Ọlọ́run wá sẹ́ fún yín nílò lórí ẹ̀. Ní tálá òfin ṣe tó fi jẹ́ pé tó fi sọ Christian, tó fi sọ Muslim, tó fi sọ oníṣẹ̀ṣe, Allah òfin sọ láàní. Allah wá sẹ́ fún ẹlọ́wọ́ sá fún wọn ní tí àwọn tọ́lọ́run fẹ́ nìyí, ó fẹ́ ká gbájọ́ ara bí iṣẹ́ rere. Story tí mo fẹ́ sáré mú wọlé lẹ́ẹ̀kan mẹ́ẹ̀ máa nǹkan ó ń gbélẹ̀gbẹ́ mọ́ṣáláṣí, táwa jẹ́ mọ́ṣáláṣí láàárọ̀ kùtù, ó wà máa gbọ́ pé owó jẹnẹrétọ̀ ẹ, bàbá wa dá ₦50, bàbá wa kan dá ₦70, yìí kẹ́dẹ́ ₦100, ó dé lò ó mọ̀ gbọ́, ó di 1,500. Ìjọ kejì, bàbá wa kan dá ₦10 ní owó jẹnẹrétọ̀, bàbá wa kan dá, yóò tún dé lò ó tún di 1,700. Wọ́n á tún jẹ́ kẹta, wọ́n sì fẹ́ ra jẹnẹrétọ̀ bíi 200,000 sí mọ́ṣáláṣí, wọ́n máa ń da lówó ẹ̀kọ́ àtàkà. Kí sẹ́yìn wọ́n wò pé ha, òun lè ra kíni fún wọn. Bí kí sẹ́yìn wọ́n ó wá di ọdún ọjọ́ yẹn, wọ́n tún jí bàbá wa já ó kíní kan jẹnẹrétọ̀, ó jẹnẹrétọ̀ wá dé lò ó di 4,500. Bí kí sẹ́yìn wọ́n yẹ pé wọ́n parí àsùnbánu, ó ti ra jẹnẹrétọ̀ ńlá 200,000. Kí sẹ́yìn ti dún sẹ́nu ọ̀nà mọ́ṣáláṣí pé gbé fún wọn nù. Mẹ́rẹ̀ẹ́gà àlẹ́ bá àwọn nǹkan ṣe yarí nu, bí ìjọ ṣe pín méjì nu, àlẹ́ gba nǹkan, àlẹ́ gba jẹnẹrétọ̀ lọ́wọ́ Christian. Christian sọ pé mo fẹ́ rán sí Ọlọ́run lọ́wọ́ ni, ìyìn fi tẹ̀sí sí, mo fẹ́ rán sí, mo rí pé bẹ́ẹ̀ ṣe ń dáwọ́ yìí, ọdún 4 òní ẹlẹ́mọ̀dà pé ọdún 4 òní bẹ́ẹ̀ ṣe ń darúgbó àwọn àtàkà ẹ̀, òun sì lágbára àṣìlá fún yín lẹ́ẹ̀kan náà, kí bá lè wọlé ń dáwọ́ fún owó yín, bóyá kẹ́ tó fi ṣe nǹkan mímọ́ síláṣí. Mọ́ ṣe yarí nu, tí ogun yarí tán yarí tán yarí pé péjọ méjì nu. Ẹ̀yin náà wo irú nǹkan báyìí tí ó fa tó yẹ kó fàjà láàrin ìjọ ìtẹ̀ ń ṣe. Ẹ̀yin wá ń kílèmù wípé ẹni yẹn wípé lálá tó yẹ kẹ́yìn ò gbà ló fẹ́ ajá kìmọ̀ yín lọ. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ládàá wúlò, ẹ̀sẹ̀ ń darúgbó ẹ̀kọ́ àtàkà. Ẹ̀yin tẹ́ mọ̀ pé ládàá wúlò, ẹ̀sẹ̀ ń darúgbó ẹ̀kọ́ àtàkà. So tipẹ́tipẹ́ la ti ń lò fẹ́ ẹ̀gbọ́n táwọn ayé kéré àmọ́ náà. Àbá yín ṣe Christmas yín, àbá ẹ̀yin náà bá wa ṣe iléyá, àjọ ṣètúnú àwẹ̀, gbogbo àjọ wà papọ̀ ni. Christian àjọ wa fàgbò kan ní, àjọ wa fìwọ àgbò kan níjọ́ iléyá ni, àjọ wà papọ̀ tipẹ́tipẹ́. Níjọ́ lẹ́yìn alísùn náà, yín tẹ̀blíkì lórí búkú ìdè tẹ̀fẹ́ dàrí wàlú. Àwọn tó fẹ́ dàrí wàlú nìyẹn o. Even àwọn ẹ̀sìn táwọn bàbá wa ṣe, àwọn alísùn náà, àwọn tẹ̀blíkì yẹn, wọ́n tún kàn dẹ́mẹ̀ wọn lọ́wọ́ mọ́tò lẹ́kùn bí abẹ́ ó ti gbẹ́sìn yé ni. Ẹ̀sìn wèrè wo nìyẹn? Adéjà ló fẹ́ kálọ̀ peace, ìfẹ́, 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 ìfẹ́. Báwo ara rẹ ṣe tá bá ń ba lọ báyìí, tá ń ba lọ báyìí, ẹ tún gbé lẹ́tà jáde ìpè fẹ́ protest. Táwọn oníkẹ́ protest, ta ní bá yín jà? Tí ọmọ ìyá yín kan ló kàn ní sọ pé ẹ ta ló pa Jésù? Èyí mẹ́rin ló protest. Tẹ́pẹ́ ọ̀rọ̀ tó a ti wá kẹyìn àfáyà ọmọlágídí, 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 ọ̀rọ̀ mi ò lókun jáde. Ẹ ṣé, mo dúpẹ́.